Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ò tilé toko ní Nàìjíríà lókè òkun, Dayọ̀ Adéwùmí lórúkọ tèmi, tẹ̀yin olólùfẹ́ mi mọ̀ sí Súlè Suebebe. Ẹ̀yin àgbàlẹ̀ ní tí èèyàn bá dákẹ́ tara ẹ̀ á bá dákẹ́. Torí bẹ́ẹ̀ ni mi ò ṣe fẹ́ dákẹ́ kí tara mọ́ bàbá mi dákẹ́. Mo ti wà nídìí iṣẹ́ eré orí ìtàgé náà, ilẹ̀ ta sí. Ṣùgbọ́n látìgbà tí mo ti ń ṣiṣẹ́ yìí, mi ò ralẹ̀ débi pé màá kọ́lé, débi pé màá ní mọ́tò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí ẹ̀ mo ṣe wá sábà yín, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ Nàìjíríà lókè òkun níbikíbi lágbàáyé. Ẹ jọ̀ọ́, mo tọrọ, mo ń bẹ̀bẹ̀ fáànú yín ni. Ẹ wá ṣàánú mi, ẹ jẹ́ kí èmi náà donílé lórí, kí n dẹni tó ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn. Torí gbogbo ibi tá à ń lọ tó ń pè mí sí láti lọ ṣeré náà, ọ̀kadà ni mò ń gùn káàkiri. Ní báyìí gan, agbára gígùn ọ̀kadà yẹn gan kò sí mọ́. Torí bẹ́ẹ̀ ni mo ṣe ń bẹ̀bẹ̀, tí mò ń tọrọ, tí mò ń bẹ̀bẹ̀. Ẹ̀yin onínú dídùn ọlọ́rẹ, ẹ ṣàánú fún mi. Ọlọ́run á ṣàánú yín. Gbogbo ibi tẹ́ ẹ ti ń mówó, àgbà náà ò ní wọbẹ̀, owó ò ní tán lọ́wọ́ yín, iná ò ní tán yín. Wọ́n ní àpò ṣáṣámúra kì í gbẹ, àpò yín ò ní gbẹ. Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú mi. Mo ti bá bàbá wa Àgbàlá Gabriel sọ̀rọ̀, àwọn náà ti dúró nídúró pé àwọn máa ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, mo wá ń bẹ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà gbogbo tilé toko, ẹ dákun dábọ̀, ẹ ràn mí lọ́wọ́. Ẹ jẹ́ kémi náà donílé lórí, kémi náà dẹni tó ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn. Ẹ ṣàánú fún mi. Mi ò fọ̀rọ̀ ara mi pamọ́ o, torí ẹ̀ mo ṣe ké gbàjarè sí yín. Ẹ jẹ́ kémi náà jẹ́ gbádùn. Ẹ jẹ́ kọ́ ẹ bá mi ṣe kọ́kàn èmi náà ó balẹ̀. Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú fún mi. Àánú yín ni mò ń tọrọ, àánú yín ni mò ń bẹ̀bẹ̀ o. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín ni, ẹ ṣàánú mi o. Ẹ ṣé.